Ah, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin tẹ́ bá rí show yìí, ẹ bá mi share fídíò yìí kó lọ viral, nítorí pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí tó lágbára. Firstly, mo kọ́kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Ọ̀jájá, Ọba Ògúnwùsì, Ọba Adéyẹyè, Ọba Ọ̀nìrìṣà. Kábíyèsí o, bàbá ti jẹ́wọ́ ọmọ kọ. Ah, eléyìí pọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáláyé, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, torí pé bàbá gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára. Wọ́n jẹ́wọ́ ọmọ kọ, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Nítorí wípé mo lè má láǹfààní àti sọ gbogbo nǹkan tí wọ́n ṣe, ṣùgbọ́n màá sọ àwọn tó bá ṣe sọ lórí afẹ́fẹ́. Bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n ń ṣe tọmọ Yorùbá, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká jọ kówọ́pọ̀, ká jọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, because eléyìí pọ̀. A sọ fún yín wípé gbogbo àwa ọmọ Yorùbá ti rí báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Ọ̀nìrìṣà ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tó jẹ́ wípé ó jẹ́ ká mọ̀ pé àwọn fúnra ara wọn, wọ́n mọ ohun tó ń lọ, wọ́n sì mọ̀ páwa tá à ń ṣe Yorùbá Nation original àti oníjàgídíjàgan. Bàbá wa Ọ̀nìrìṣà jáde ní ìrọ̀lẹ́ àná, kódà kò kí ń ṣe ààfin lọ́wà. Bàbá lọ ṣe ọdún Elédùmarè, ó wà níbí kan ní, I think it's a Èkó Hotel or something, ni wọ́n fi bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, wọ́n ní ká má dá Dúpẹ́ Onítìrí lóhùn, pé attention lásán ló wá. Nígbà tí bàbá sọ̀rọ̀ yẹn, mo wò pé ẹ́, ṣé bàbá wa Ọ̀ọ̀ni ni wọ́n sọ̀rọ̀ yìí? Ó yà mí lẹ́nu. Wọ́n ní ká má dá Dúpẹ́ Onítìrí lóhùn, pé pẹ́kẹ́ ká má dá lóhùn. Wọ́n ní ó kàn fẹ́ lo ọgbọ́n láti fi ba orúkọ bàbá wa ṣe Sunday Igboho jẹ́ ni. Wọ́n ní gbogbo ayé ló mọ̀ wípé ẹnìkan ṣoṣo tó gbé òótọ́ dání ni bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Commander General Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọdé ọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ànábì ilẹ̀ Yorùbá, ẹni tọ́lọ̀ wọn nísìnyí báyìí. Important, yes, God bless you, Mr. Mayor. This is an important message. A ní láti share, ẹ jẹ́ kó lọ káàkiri. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tag àwọn United Nations, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tag àwọn international body. Gbogbo wa la mọ̀ position tí bàbá wa Ọ̀nìrìṣà wà. He is the first citizen of Yorùbá land. Bàbá wa Ọ̀jájá is the first citizen of Yorùbá land. Bàbá dẹ̀ ti sọ̀rọ̀, bàbá ò dẹ̀ ní rí tì. Bàbá ní kẹ́ má dá wọn lóhùn. Wọ́n ní àwọn tí wọ́n lọ kọlu Ìbàdàn, wọ́n ní wọ́n kàn fẹ́ fi ba orúkọ movement yẹn jẹ́ ni. Wọ́n ní àwọn tí wọ́n lọ kọlu yẹn, wọn kì í ṣe Yorùbá Nation, wọn kì í ṣe àwọn ajìjàǹgbara. Òótọ́ dẹ̀ ní tá bá wò lọ wò bọ̀, gbogbo ayé ló mọ̀ pé Dúpẹ́ Onítìrí ó ń jà fápò ara ẹ̀ ni, kò jà fúnlẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ bọ́kù ẹ ṣe, gbogbo wa la mọ̀ bí ọ̀gá ẹ̀, àlè ẹ̀ bó ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ ohun tí bàbá wa torí Dúpẹ́ Onítìrí nísìnyí ó ti fẹ́ máa fi ìdọ̀tí yí Abíọ́lá. Gbogbo wa la mọ̀ ohun tí MKO Abíọ́lá tó fojú wa rí nílẹ̀ Yorùbá. Ìyàwó wọn tún ti bẹ̀rẹ̀ the same thing nísìnyí. Dúpẹ́ Onítìrí, ṣáwa la pa ẹ́ lọ́gàá, ṣáwa la pa ẹ́ lọ́kọ ni. Gbogbo ayé ló mọ kú tábíọ́lá kú, ń tọ́ jẹ ló yó wọn. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tó máa gbẹ̀yìn wọn náà nìyẹn, torí pé ohun tí wọn náà ń jẹ lọ́wọ́lọ́wọ́ ìwà jẹ́ ó máa yó ẹ. Bàbá wa Ọ̀nìrìṣà sọ wípé kí wọ́n disregard anything from Dúpẹ́ Onítìrí, pé kò kì í ṣe Yorùbá Nation.
Gbogbo wa la mọ̀ wípé bàbá wa Ọ̀nìrìṣà, àwọn ní àrólé Odùduwà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ pín fídíò yẹn, jẹ́ kó lọ viral. Dúpẹ́ Onítìrí sọ pé òun mú adé ló ń gbọ́ máa wò. Ǹjẹ́ ó jẹ́ káwọn bàbá wa Ọ̀nìrìṣà gbọ́? Ǹjẹ́ ó jẹ́ káwọn important people nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ó jẹ́ kó gbọ́ sí i, àbí ṣáà máa fárí lẹ́yìn olórí ni? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé àríjẹ nídìí màdàrú lásánlàsàn ní Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí kàn ń ṣe gbogbo tó ń ṣe láti ba ayé àwọn èèyàn jẹ́ ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé tí Dúpẹ́ Onítìrí ti lọ ṣe declaration, àwọn Ọ̀yọ́ State government wọ́n ti lọ wọlé yẹn, which is a very good move. Inú gbogbo àwa ọmọ ọkọ Yorùbá, bàbá wa Ẹnjìnìá Ṣèyí Mákindé, ẹ tẹ̀síwájú, ká wà lẹ́yìn yín digbidigbi. Ẹnjìnìá Ṣèyí Mákindé, eléyìí tẹ́ ṣe yìí, a wà lẹ́yìn yín. Ẹ̀yin kọ́ lẹ ṣe, gbogbo ọmọ Yorùbá ló ṣe. We support what you just do, we support what you done, whatsoever. Bàbá wa Olúṣèyí Mákindé, àwa ọmọ Yorùbá à ń fọwọ́ sọ̀yà fún yín wípé ohun tí ẹ ṣe yìí, à fọwọ́ sí i. Wọ́n ti ń get gbogbo àwọn hideout, gbogbo àwọn ibi tí Dúpẹ́ Onítìrí tó lọ kó nǹkan ogun sí tó fẹ́ fi dalẹ̀ Yorùbá láàmú. Wọ́n ti get gbogbo àwọn hideout yẹn and they are still working on it. Mo sọ fún yín, mo ní bàbá wa Olúṣèyí Mákindé, wọn ò mọ̀ kankan nípa àkọ́ tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ fẹ́yìn èèyàn, mo ní àwọn gómìnà wa, àwọn president wa, àwọn politician ilẹ̀ Yorùbá, they don't know anything about what is happening. Àwọn àgbààgbà Fúlàní ni wọ́n ń lo Dúpẹ́ Onítìrí. Àbí ṣé tó bá jẹ́ pé àwọn ló ń lù gbogbo adúlé tí wọ́n lọ wó yẹn, sọ máa wo kẹ̀mọ́ táwọn property yẹn what wọn ní wò? Not even because of that ni mo fi sọ bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ pé Tanko Muhammed ló lo Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ ká tún ṣe gbòòsà fún bàbá wa Onírìṣà. Gbòòsà, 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 gbòòsà. Ẹ wá jẹ́ ká wá fi kábíyèsí ká nílẹ̀. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kírùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́, kẹ́sìn ọba jẹ́ kó pẹ́. Eléyìí tí Ọ̀nìrìṣà ṣe yìí, ó dùn mọ́ mi nínú látàyé dọ̀hùn. Ọ̀nìrìṣà sọ pé the only ẹnìkan ṣoṣo tá a mọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, òun ni bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho. Wọ́n ní kó má dá àwọn Dúpẹ́ Onítìrí lóhùn. Wọ́n láwọn Dúpẹ́ Onítìrí, àríjẹ nídìí màdàrú lásánlàsàn ni wọ́n. Ẹ wọ́n wá àwọn tó máa jẹ ni, wọ́n wá attention ni. Bàbá wa Onírìṣà dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀. His Royal Majesty, kábíyèsí o, confam, God bless you. Bàbá wa Onírìṣà, wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé they are not supporting àwa ọmọ Yorùbá. Dúpẹ́ Onítìrí, they are not representing àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ ní tìtò àwọn international communities ọmọ àwọn fídíò yìí. Ẹ jẹ́ ká máa sọ fún wọn pé Dúpẹ́ Onítìrí, the widow of late coup plotter Abiola, our widow is not our representative. The only representative we have in Yoruba land is our father, Professor Adebanji Akintoye, and our father, Commander General Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Ẹ jẹ́ máa kọ sí comment section, ó ṣe kókó. Tí bàbá wa Onírìṣà fi lè sọ ọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ kí bàbá náà mọ ohun tó ń lọ ni. Nígbà tí ó yé wa là ń bú bàbá wa Onírìṣà, torí pé wọ́n ṣe ohun tá a fẹ́ nígbà yẹn, a ò mọ̀ gbọ́nà tá a gbé gbà ni. But nísìnyí báyìí, àwọn bàbá wa ti wà pẹ̀lú wa 100%. Bóyá ọ̀nà tá a gbé gbà, àbí ká sọ pé ẹ̀rù ń bà wọ́n nítorí àwọn Fúlàní tó ẹ ṣáà rí bí títọ̀ ṣe pẹ̀lú alẹ́jọ́ mẹ́ta yìí. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn wọn ò lè máa fi ogbó ẹnu sọ̀rọ̀, but bàbá wa jẹ́ kó yé gbogbo ayé wípé Dúpẹ́ Onítìrí kò represent ọmọ Yorùbá o. Wọ́n ní ṣe Sunday Igboho, nìkan ló represent gbogbo ọmọ Yorùbá. And again, èmi tún wá fi ṣe àfikún báyìí wípé ṣé gbogbo wa la mọ̀ pé nǹkan tó pa Abíọ́lá yìí, declaration ló pa Abíọ́lá? Kí èèyàn fẹ́ gba ìjọba pẹ̀lú tipátipá, ìdíyàwó ẹ̀, ìtí opó ẹ̀ tún wá ń ṣe, ó tún wá lágbára jù tábíọ́lá ṣe lọ. Abíọ́lá kọ̀ wà ní sitting room ẹnu yàrá ẹ̀ ló announce ara ẹ̀ as president Nàìjíríà, wọ́n dẹ̀ gbé gbogbo ọbẹ̀, ibẹ̀ ló kú sí. Ẹ wá wo ohun tí Dúpẹ́ Onítìrí ṣe nísìnyí. Òun ò announce nìkan, ó tún bọ́ síta gbangba lórí live, ó ń constitute nuisance, ó ń da ìlú rú, ó ń ba ayé àwọn èèyàn jẹ́. Àánú ẹ̀yin tẹ fún Dúpẹ́ Onítìrí nílé, àánú yín ṣe mí báyìí, torí pé gbogbo yín sì, gbogbo yín ló máa kú. Mi kò fẹ́ jẹ́ torí copyright. Ọ̀yọ́ State government, wọ́n ti lọ wó gbogbo àwọn ilé tí wọ́n kó àwọn ammunition àtàwọn nǹkan wọn sí. Ọ̀yọ́ State government ti lọ wo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo tó ṣe adẹ̀ sọ fún yín nígbà yẹn, nígbà tẹ́ ń kó document lé yín fún Dúpẹ́ Onítìrí, tẹ́ ẹ̀ sọ pé donate ẹ̀ fúnlẹ̀ Yorùbá, kọ́ọ̀lù fún governor's office, kọ́ọ̀lù fún secretariat, kọ́ọ̀lù fún bá à ń pè ní sàkíyèsí nígbà yẹn wípé ọmọbìnrin yìí kò ń parọ́ fún yín ni, ọmọbìnrin yóò ní kankan bó tilẹ̀ wù kó kéré mọ́ tó lè ṣe fúnlẹ̀ Yorùbá. Tó bá ní kankan tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, ọ̀nà tó gbégbá yìí kọ́ ló máa gbégbá. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe, kò ní gbógun ti àwọn tó ń ṣe kinní ìtinútinú. Àbẹ́fẹ́ sọ fún mi, ta ló wà nílẹ̀ Yorùbá lè ní tí ó mọ̀ pé àwọn bàbá, tí ó mọ̀ pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé wọ́n ń ṣiṣẹ́ ìtọkàntọkàn? Bàbá mi Samuel Olúgbénga, mo kí yín. Bàbá mi Prince Adébáyọ̀ Shitu, God bless our king Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ti clarify afẹ́fẹ́, bàbá ti clear, bàbá ti kódà eléyìí tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe yìí, ó yà mí lẹ́nu, ó sọ sí mi lẹ́nu, kódà ó sọ mo kúnra, inú mi dùn. Ẹ jẹ́ á pariwo kábíyèsí o. Ẹ jẹ́ ká mọ̀ pé inú wa dùn sí wọn. Bí bàbá rere ṣe ń ṣe nìyẹn, bí bàbá gidi ṣe máa ń ṣe nìyẹn. Bàbá yẹn rí wípé wọ́n ti fẹ́ fi ọṣẹ yí àwa tá à ń ṣe Yorùbá Nation. Wọ́n dẹ̀ mọ̀ kó máa kan ọmọ wọn, ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, Dr. Chief Sunday Igboho. Bàbá sáré jáde, wọn kódà wọn sọ sí newspaper ní direct wípé àwọn tí wọ́n lọ invade ibẹ̀ yẹn o, wọn kì í ṣe representative àwa ọmọ Yorùbá, wọn kì í ṣe original Yorùbá Nation. Wọ́n jẹ́ kó mọ̀ pé miscreant ni wọ́n, wọ́n jẹ́ kó mọ̀ pé adàlú lásánlàsàn ni wọ́n. Náà mo fẹ́ play kọ̀kọ̀ fún yín, mo fẹ́ fi evidence wọ̀nyí kó má dàbí pé máa bí irọ́ ló ń pa kíníkan kíníkan. Dúpẹ́ Onítìrí máa fọkàn, Dúpẹ́ Onítìrí máa fa nǹkan tó ju agbára ẹ lọ. Ó ti fà á already, ó ti fà á already, torí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti declare Dúpẹ́ Onítìrí wanted. Ó ti fà á already, ó ti fà á, kó má fà já lókù. Mo fẹ́ fi wọ̀nyí báyìí. Kábíyèsí ti sọ̀rọ̀, bàbá wa Ọ̀jájá, ọba Ẹnìtàn Ògúnwùsì, bàbá ti sọ, Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀. Wọ́n ní Chief Sunday Igboho nìkan ní agitator táwọn mọ̀ tó jẹ́ original agitator, àti bàbá Professor Banji Akíntóyè. Mo fẹ́ fi news yẹn wọ̀nyí ní o, torí àwọn kan wà dọ́run òótọ́ ni wọ́n. Mo fẹ́ fi wọ̀nyí kẹ́ máa rí nísìnyí. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, bàbá mọ̀ pé wọ́n fẹ́ dọ́gbọ́n dá nǹkan tá à ń ṣe kú ni. Bàbá ní ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ bá nǹkan tó dáa jẹ́ ni o. Kẹjẹ ń gbé jáde fún yín. Ṣé kò kí ń ṣe orí fóònù yìí ló wá ṣá? Ó ṣe orí fóònù tí mo fi ṣe program ló wà. Kẹjẹ ń check bíbá yìí náà.
Tó dàbí mo send ẹ̀ sí ìgbà yìí náà. Ṣe rí kẹjẹ click ẹ̀ kà jáde. Ignore those that came to, wọ́n ní kọ́ ignore àwọn tí wọ́n wá sí kínní. Wọ́n ní ignore those agitating for Yorùbá nation that invade or Ibadan by Dapo Akinrefon. Wọ́n ní the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, on Tuesday urged Nigerians to ignore those that invade the secretariat, describing them as attention seeker. Bàbá wa sọ pé attention seeker ni wọ́n. Ṣáà sọ fún yín, a sọ fún yín pé gbogbo nǹkan tó ń sọ irọ́, àbí ṣáwa la pa ọkọ, ṣáwa la pa ẹ lọ́kọ ni tó ṣe ń da ogun ilẹ̀ Yorùbá láàmú? Ẹ wo tó fojú àwọn ọmọ ọlọ́mọ rí. Wọ́n ti parade àwọn ọmọ tí ó káṣọ ámìsì lọ́rùn. Tẹ bá gbọ́ ọ̀kan táwọn ọmọ yẹn ń sọ, àánú abiyamọ ṣe mí. Bí mo ṣe sọ pé, bí mo ṣe ń sọ pé kó fi wọ́n jófin tó, àánú àwọn ọmọ yẹn ń ṣe mí, torí tẹ bá gbọ́ ọ̀kan táwọn ọmọ yẹn ń sọ, wọ́n ní ó sọ fún àwọn pé gbogbo nǹkan máa di ẹ̀rọ, pé àwọn ti gbà ìjọba, pé kẹ́ ẹ jẹ́ ń wá kí n wò tí bá lè play, kí n wò tó bá ṣe play síta kẹ́gì. Àánú ara mi ṣe mí nígbà tí mo rí fídíò yẹn. Àánú àwọn guys yẹn ṣe mí, tèmi ṣọlọ́run, torí ó ti fi tiẹ̀ fi ba ayé àwọn ọmọ yẹn jẹ́. But èmi sì dúró sórí ọ̀rọ̀ tí mo wà o, wípé táwọn ọmọ yẹn bá bọ́ ń bẹ̀ o, á jẹ́ pé Ọ̀yọ́ State government ò mọ̀ nǹkan tí wọ́n ṣe nìyẹn. Ṣé òun ní ṣá? Òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́ nílé. Ìyẹn mo fẹ́ wá jáde fún yín. Ẹ jẹ́ kí tẹ̀ máa fi yẹn rán ilé tí wọ́n kó àwọn kíní wọn sí. Wọ́n ti wó gbogbo ẹ̀ dànù. Oríyọmí Hamzat tí ó bàbá mi Alina àti sọ pé àwọn ti wo fídíò yẹn lánàá. Ṣé ń gbọ́? Ṣe ibọ́ wó ilé àwọn onílé? Inú mi dùn sí. I am happy with it.
J'ai besoin de carburant, mais je n'ai pas d'argent à la semaine prochaine. Que dois-je faire? Télécharger cette
Ẹ má bínú, polówó ni. Kí ló ń ṣe fún mi? Ṣe rí bọ́ ṣe wú? Ẹ jẹ́ máa bá wa share fídíò yìí, ẹ máa bá wa share torí Ọlọ́run. Ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ tójú àwọn èèyàn là kọ́ mọ̀ pé yes, miscreant làwọn people yìí. Ẹ jẹ́ bá wa pé kó lọ viral.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí.
Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ṣe rí bọ́ ṣe ṣe léyìn?
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Mo ti gbéra ká, mo balẹ̀ sílẹ̀ òkè. Kentos Venture. Èmi ni wọ́n pè ní Mr. Já wọn sí. Torí ẹ̀ ni mo ṣe wá já gbogbo ẹ̀yà aláfẹ́ ọ̀tọ̀ kùlùlù àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ wà lókè òkun sí pápápá nípa Kentos Venture. Torí wípé àjá àjá tán ó máa ń dájà sílẹ̀ ni. Mi ò fẹ́ kẹ́ ẹ máa miss Nàìjíríà jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bíi rice, ẹ̀wà, òróró, gàrí, iṣu, ẹja gbígbẹ tó ṣá proper, èlùbọ́ gidi ni àbílá fún, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà ní Kentos Ventures. And also for beauty pageant, we also sell jewelries, waist beads, wigs and so on at Kentos Ventures. Iléeṣẹ́ Kentos Ventures wà ní 45 Middleton Garden, Manchester, M24 1AB, ládojúkọ Middleton bus station, Manchester. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 01618795450. Ẹ dẹ̀ tún lè message wọn lórí WhatsApp bákan náà lórí nọ́mbà yìí: +44 7570320030. All you want is in one place at Kentos Ventures. Mi ò lè fún yín lófo.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho.
Allah.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò.
Allah.
Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ìdí tí wọ́n fi takò ni wípé wọ́n rí ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa.
Allahu Akbar.
Òun ló ká apá wọn, ó yí ẹ̀ṣẹ̀ wọn, ó wá jẹ́ akínni. Ó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ń sọ̀rọ̀, ẹnìkan tó wá ń dìímú lẹ́sọ̀ táì ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀? Má fún má pa ẹ̀ẹ̀mọ́ ẹni tí mo fi Sunday Igboho yẹn wé ni Ali ni kágàmọ̀ láwà jẹ́ àwù. Ali ló ní akin nínú àwọn sọ̀hábà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akin lọmọkùnrin yẹn. Ó dé, ẹ wo iye àwọn tí wọ́n pa tó lọ síbẹ̀ kó gbà wọ́n lẹ̀. Ẹ dákun, ẹgbẹ́ wá bí léèrè, ṣé n tó ń ṣe ṣèfẹ́ nù ni? Ọlọ́run fúnra rẹ̀ fẹ́, ó lọ́nà tọ́lọ́run gbà fẹ́ ni. Ọlọ́run sọ́nà Al-Qur'an, Ọlọ́run ní a'iddu lahum mastata'tum min quwwa. Ọlọ́run ní ẹ̀yin ìjọ àná Muhammad, a'iddu lahum mastata'tum min quwwa, ẹ lọ wá nǹkan agbára o, ẹ wá nǹkan agbára o, ẹ má jẹ́ káwọn ẹni bí kọ́ pa yín tán o.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ẹ má jẹ́ káwọn ẹni bí ṣe kí ni kọ́ pa yín tán o.
Tí irú Sunday Igboho yẹn bá tó márùn-ún lẹ Yorùbá tó jẹ́ akin bẹ́ẹ̀ yẹn, tí iṣẹ́ àwọn tó já sí pé owó nìkan ni, ẹ mọ̀ kó ti lówó tẹ́lẹ̀, kò torí owó tó ní ó tún bọ́ ta lójú àwọn mẹ̀kúnnù. Àwọn kan owó ní àtòbìnrin, wọ́n ti lówó, obìnrin náà kó kiri títì, àwọn ò lè ṣakin tó ń ṣe yẹn.
Allah.
Tá a bá níwẹ̀ márùn-ún lẹ Yorùbá, gbogbo wọn ń gbéyàn, wọn ń pààyàn yẹn, gbogbo ẹ máa parẹ́ ni.
Allah.
Àbí iṣẹ́ wọn mo pa ni gbogbo parẹ́. Àyíjú làwọn mọ́sítà tó ń tún mi kú wa. Sunday Igboho wá dúró lórí pé àlẹ́ ẹ̀ ní pa anybody ìbísẹ́. Àwọn Fúlàní wá sá lọ, ẹni tó forí sá lọ, ẹnu ìkan náà àwọn Fúlàní ni tí n bá gbọ́ Sunday Igboho sétí, ìgbẹ́ òsì mọ̀ gbọ̀n mi. Kò parọ́ o. Ẹni tí wọ́n ń da ìbọn bò tí ò wọlé, ẹ dákun, sọ́lọ́wọ́ sọ pé ẹ múra ogun kalẹ̀. Ọlọ́run ló sọ yẹn náà, Ọlọ́run ní ẹ múra ogun kalẹ̀ níjọ́ táwọn ọ̀tá bá fẹ́ wá kán má wàá ka yín mọ́. Ìjọ tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó bẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ́, wọ́n fẹ́ pa ànábì mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá bí ànábì pé kí ló fẹ́, ànábì ò sọ kankan. Ànábì ẹlòmíì wò kó dẹ́sì, kò fi aburú fẹ́ lòmíì. Ànábì wá gbéra, Ọlọ́run wá ní tọ́ọ̀ bá ti fẹ́ kí n ṣe kankan fún wọn, ó yá máa lọ Mẹ̀dínà. Ànábì wá dé Mẹ̀dínà tán, àwọn ẹni ibi láti Mẹ́ka tó sọ pé ẹja lọ pa síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ pé kí ni ẹja tún lọ pa síbẹ̀. Ìgbà tó wá gbéra tó tún wá ń lọ, táwọn ànábì wá rí pé wọ́n gbá pa ọlọ́sẹ̀ wa, ó yá dídé, má jẹ́ wọ́n pa ẹ́, o ti sá fún wọn, ìwọ náà ṣe kí ni defend rẹ̀. So nígbà táwọn Fúlàní pa Yorùbá, tí ẹ̀ka bá dìde tó bá defend Yorùbá báyà láì fi bẹ̀, torí pé Ọlọ́run fún ara ẹ̀ sọ báyìí lọ́pọ̀ Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò tún wá sáré jagun, ó wá gbẹ́ kòtò tó tóbi, pé bóyá tó bá débi kòtò tó bá gbé àkíní ìtóbi wọn àwọn wèrè.
Ṣùgbọ́n nǹkan tí bàbá yìí sọ, ẹni Ọlọ́run rán ó yàtọ̀ sẹ́ni tí ó ń wá ohun tó máa jẹ. Ọlọ́run ló gbé ṣe Sunday Igboho dìde. Ẹ kódà ẹ lè fi Dúpẹ́ Onítìrí fi wéwèé mi ìgbọ̀n tó báyìí wà sọ pé Ìgbòho lọ́run lọ. Ohun tí bàbá wa ṣe Sunday Igboho ń jà fún ó yàtọ̀ sí nǹkan tí Dúpẹ́ Onítìrí ń jà fún.
Wọ́n sọ ọbẹ̀ kàkà jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní, gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká jẹ́ ká lè, because tí baba àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó onú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó ló fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá sì ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìgbà oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará ìdàkọ àyà wa sọ pé next step kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àgbẹ̀ sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí, ó ti wá dé padà. Mo dúpẹ́ lọ́wọ́
Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní. Síjọba lé tó wá sá lọ sókè òkun. Tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa jẹ́. Ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá ń dìtẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó jẹ́jú Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Ọmọ bá jà sọ.
Òmìnira Yorùbá 2022. Wọ́n ti ṣe simulation ìyẹn tó lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sáà yẹn tán, so wọn náà ti bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún bẹ̀rẹ̀ referendum. So àwọn bẹ̀rẹ̀ àwọn ṣe process yẹn lọ. Àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí orí WhatsApp.